Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Kí ni mo fẹ́ sọ nísìnyí? Ẹ̀yin àlè, ẹ má fọ́. Kí ni mo sọ? Ẹ̀yin àlè lóbìnrin, ẹ má fọ́ fáwọn ìyàwó ilé. Ẹ má jẹ́ kí gbogbo àwọn dẹ̀dẹ̀ mìmì ẹ táwọn ìyàwó ilé máa ń ṣe, bóyá tẹ bá wà pẹ̀lú àwọn ọkọ wọn, tẹ́ ń dó wọn lọ́wọ́, tí wọ́n máa máa pè, tán máa máa fi call máa disturb ọkọ wọn, tá máa pè, tá máa ṣe pé kinní kan, ẹ má fọ́, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àlè ní òpó tó gbé ẹ̀mí àwọn ọkọ ilé dúró. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àlè yìí ni ẹ̀ jẹ́ kí àwọn ọkọ kó ti ṣorí burúkú, kó ti kúkú òjijì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àlè yìí lẹ̀ jẹ́ kí àwọn ọkọ kí wọ́n ti dẹ ní hypertension, kó ti gé ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa diabetes, nígbà tí wọ́n bá tí àìsàn kan bá ti ń bí nǹkan míì lára wọn. Ẹ má fọ́. Ọkùnrin tó bá gbé ẹ jáde, tó dẹ̀ gbé fóònù sí speaker pé tó ti ṣàlàyé ìyàwó ẹ̀ fún ẹ pé máa wo bó ṣe máa sọ̀rọ̀ sóhun o, bí ẹ̀ ń tọ́lọ́hun ò ṣẹ̀dá òun, tíyàwó dẹ̀ pé lóòótọ́, tó dẹ̀ gbé fóònù sí speaker, tíyàwó tó dẹ̀ pé bí ọkọ ṣe ròyìn ẹ̀ náà ṣe bá bẹ́ẹ̀, ọkùnrin yẹn ó yẹ kó gbá mú ni. Kí ló tún máa máa jẹ́ kí ìwọ obìnrin tún máa máa bínú pé ó ń bọ́ ìyàwó ẹ̀ sọ̀rọ̀? Ó yẹ kó mọ̀ pé ìyẹn ti kúrò níyàwó, ti di pàǹdọ̀rọ̀. Ó yẹ kó mọ̀ pé ọkùnrin yẹn, tí ọkùnrin ò bá ní gut, tí ọkùnrin ò bá ti push to the wall, kò ní gbé fóònù ìyàwó ẹ̀ sí speaker pé kó máa gbọ́ bó ṣe máa bá òun sọ̀rọ̀. Mẹ́wàá ìwà òdẹ̀ nífo níwàálẹ̀ òní ìyàwó náà ṣe bá sọ̀rọ̀ exactly bọ́kọ ṣe describe ẹ̀. Ẹ má fọ́. Wọ́n lè máa do yín lọ́wọ́ kíyàwó lè máa pè, irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti wùwà tí ò dá nínú ilé, tọkọ wọn bá ti já síta, tó ti rí pé ọkọ tó máa ń fáwọn ní attention tẹ́lẹ̀ kò tiẹ̀ fún wọn láttention, wọ́n wá máa fi fóònù lé káàkiri. Wọ́n á máa imagine nínú brain wọn pé níbo lọkùnrin ilé wa o. Nígbà míì, lọ́pọ̀lọpọ̀ tó bá ta pool, wọ́n máa ń mú pool yẹn. Ó lè jẹ́ pé ńgbà tó ọkọ wọn wà pẹ̀lú obìnrin míì tó ń dóbò lọ́wọ́, àbí ńgbà tó jọ jáde, wọ́n wá máa pè incessantly, wọ́n wá máa pè láti fi call disturb, kẹ́yìn lè máa feel wípé wọ́n ní good rapport or ìyàwó ẹ̀ ṣe ń pè. Mẹ́wàá obìnrin míì tí ò bá ní understand àmọ́ pé àṣepọ̀ obìnrin ẹgbẹ́ òun ló wà nílé tí wọ́n ń pè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó wà nílé fi gan ẹ́ ni wọ́n, abaniláyé jẹ́, baniláyọ̀ jẹ́ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ ọkọ wọn di kòròfo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àlè níta, ẹ̀yin lẹ ń kún ọkọ wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àyè níta, ẹ̀yin lẹ ń fún ọkọ wọn níláyọ̀. Ẹ má fọ́ fún àwọn gbogbo àwọn threat, àwọn action wèrè ṣàgbẹ̀ lójújòyò táwọn ìyàwó ilé bá ń ṣe nígbà tẹ́ bá wà pẹ̀lú ọkọ wọn. Ẹ má fọ́, torí pé in tó bá ti lè push ọkùnrin débi wípé ó jẹ́ kí àlè máa gbọ́ nǹkan tíyàwó lè sọ, ọkùnrin yẹn ti wà push to the wall ni. Ìwọ àlè, ẹ má fọ́. Sórí ọkùnrin tó bá gbámú, tó rí pé ó da, tó rí pé ìyàwó ẹ̀ fi gbígbá lórí, ó gbúdọ̀ fílẹ̀ o. Kó tiẹ̀ máa ṣọ̀nà bó ṣe máa kúrò lé ni. Tó bá ti pè àsìkò yẹn ni tẹ́ bá ń dóra yín lọ́wọ́ ni kò máa ṣe bí kò dùn mọ́ ẹ gan, àsìkò yẹn ni kò jó máa gbọ́ pé ó dùn mọ́ ẹ, torí pé tó bá jẹ́ obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ ni, ọkọ ò ní jẹ́ kó o gbọ́ bó ṣe ń lálé ọkọ ẹ̀, bó ṣe ń lálé òun. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá ti rí pọ́kùnrin ò fún wọn látẹ̀ńṣọ̀n mọ́, tó bá ṣe rí obìnrin tẹ́ bá sì ń fún wọn látẹ̀ńṣọ̀n tí wọ́n sì ń bínú, tán láwọn ò doyin, àwọn mú àwọn fi obu àwọn pamọ́, tẹ́ sì ń bẹ̀bẹ̀ kínní kan, ìwọ wá ṣe kó má bẹ̀ wọ́n mọ́, kán gbóbò wọn pamọ́, kí wọ́n gbọ́ gbókò ẹ̀ pamọ́. Nígbà tó bá ready láti dú ẹ, kó sọ pé oko tiẹ̀ sì gbọ́ olùdé, wá wo bóyá wọn ní máa sunkún kiri. Ẹ̀yin tẹ́ máa ń fún wọn látẹ̀ńṣọ̀n náà fi máa ní wọ́n fòbò jẹ yín, àwọn fi nǹkan jẹ yín. Ìjọ tó bá ti palẹ̀ mọ́ òbò ẹ̀ lẹ̀, wọ́gọ́ palẹ̀ mọ́ okó ẹ̀ lẹ̀, palẹ̀ mọ́ oúnjẹ ẹ̀ lẹ̀, má jẹ oúnjẹ ẹ̀ mọ́, má do mọ́. Tó bá ti láyà láyà tó palẹ̀ mọ́ okó ẹ̀ lẹ̀, palẹ̀ mọ́ òbò ẹ̀ lẹ̀, palẹ̀ mọ́ okó ẹ̀ lẹ̀. Ìjọ tó bá ti ń pè ẹ́, ẹ́ jẹ́ kó máa gbọ́ nǹkan tó máa bà á nínú jẹ́, provided tó bá jẹ́ responsible man o, tó ń ṣẹ̀tọ́ ẹ̀, tó jẹ́ pé obìnrin yẹn la láṣejù. So ẹ̀yin àlè, ẹ má fọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ni òpó tó gbé ọkùnrin dúró. Ẹ̀yin àlè, ẹ má dá àwọn ìyàwó ilé tó bá ti ń pe ọkọ lẹ́gbẹ̀ẹ́ yín, tó bá ti ń pè wọ́n, ó bá tọkùnrin bá ti ń fọwọ́ sún, tó bá ti ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ níyàwó tó jẹ́ pé kò dáa, ẹ máa fọwọ́ ra ọkùnrin yẹn lórí kó máa ṣì sọ. Bí ìyàwó bá ń béèrè one lọ́wọ́ ẹ̀, kó máa sọ two. Bó bá béèrè a lọ́wọ́ ẹ̀, kó máa sọ b. Tẹ bá ti rí pé fífọwọ́ pa lórí yẹn kò rán, ẹ máa fọwọ́ ra kórópọ̀n ẹ̀, ẹ máa ra kórópọ̀n ẹ̀. Bó bá tẹ bá wà níbi tó cover gan, àsìkò yẹn ni kò bọ́ zip, kò gbókó ẹ̀ sẹ́nu, sọ́dọ̀ tó bá wà lórí call, tíyàwó bá ń pe táyé, á máa pè dòwú.
Tíyàwó bá ń pe Táyé, á máa pè Dòwú. Tíyàwó bá ń pàlàbá, á máa pè Dògbé. Àsìkò yẹn ni kò gbókó ẹ̀ sẹ́nu. Àsìkò tó wà lórí kọ́ pẹ̀lú obìnrin tó ti establish pé ó ń fi gbígbá lórí, àsìkò yẹn ni kò gbókó ẹ̀ sẹ́nu kó lè máa ṣìṣọ́ lójú ẹ̀. Àsìkò yẹn ni kò máa fọwọ́ ra orópọ̀ ẹ̀, kó máa, àsìkò yẹn ni kò mú ọwọ́ ẹ̀ tó bá ní hand cream, kó fi pa ọwọ́, kó máa bá fa okó ẹ̀ báyìí nígbà tó wà lórí call pẹ̀lú ìyàwó ilé ẹ̀, torí ìyàwó yẹn ló ti síta. At least ìyàwó tó establish pé ó ti bá ọkọ yẹn sọ̀rọ̀, tí ọkùnrin ti ní gut, tó ti gbé, tó ti bá sọ̀rọ̀, tó ti establish pé woman yóò dá fún ọkùnrin, tó bá ti pe ọkọ lẹ́gbẹ̀ẹ́, ó fẹ́ dàárín yín rú ni, kò fẹ́ kí kinní yẹn go smooth ni. Ó ti mọ̀ wípé ọkọ yẹn ò fóun l'attention mọ́, ó ti lọ sún yàrá ọmọ, ó ti mọ̀ pọ́kọ yẹn ò fóun l'attention mọ́, ó wá fẹ́ wá máa fi fóònù monitor ẹ̀ káàkiri. Ẹ̀yin ìyàwó ilé, ẹjọ́, kí lẹ̀ ń fi fóònù monitor ọkọ yín káàkiri fún? Ṣé kó má jáde ni? Ńgbà tẹ́ bá wà nínú ilé, tẹ́jọ wà nínú ilé, fine. Tó bá ti dágbére pé òun jáde fún ẹ, tó dẹ̀ ti pé mo ti ṣe ti débi tẹ́ ẹ̀ lọ, mo ti débẹ̀, èwo làbọ̀rọ̀ máa pè yín sẹ́sánì? Níbo lẹ wà? Kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Kí lẹ̀ ń jẹ? Ṣé tó bá ń dóbò lọ́wọ́, ṣé o fẹ́ máa disrupt òbò tó ń dó lọ́wọ́ ni? Kí lẹ̀ ń pè wọ́n fún? Tó bá ti jáde, tẹ́ ti mọ ibi tó lọ, tó dẹ̀ ti dágbére fún yín, tẹ́ dẹ̀ ti pè é, tó ti gbé, ìgbà tẹ́ bá ń pè é pè é pè é, ṣé ó sọ fún yín? Ṣé tó bá dóbò ń ta, ṣé kó gbé kọ́ yín ni? Àbí ẹ mọ̀ pé tí ọkùnrin bá wà lórí òbò lọ́wọ́, tó kù díẹ̀ kó damira, bẹ́ẹ̀ bá ti kọ́, ó gbé kò gbé, ẹ máa disturb kìíní yẹn. Ó gbé kọ́ yẹn, kò gbé kọ́ yẹn, omira yẹn máa padà, á tún bẹ̀rẹ̀ square one, á tún ṣẹ̀ṣẹ̀ tí wàá máa struggle bó ṣe máa dé stage tó fi máa damira. Àwọn call òfò yín, ẹ máa mọ̀gbà tẹ́ máa pe call ìsọnù. Pàápàá ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fọkọ lọ́kàn balẹ̀ ńlé, ẹ máa mọ̀gbà tẹ́ máa pè tó bá tí ò bá sí ńlé. Tó bá ti jáde, tẹ́ ẹ ti pera yín pé ṣó débi tẹ́ náà, ẹ má máa fi kọ́ dààmú wọn, torí wọ́n lè máa dóbò lọ́wọ́ àbí kọ́ máa mu ọmú lọ́wọ́ wọn. Àwọn ọmọ yẹn lè máa mu okó wọn lọ́wọ́. Ẹ yé fi kọ́ dààmú wọn, ẹ yé fi kọ́ dààmú wọn. Wọ́n lè máa mu kó wọn lọ́wọ́. Kí lẹ̀ ń dààmú wọn pẹ̀lú kọ́ fún? Tẹ́ bá tó bá ti dé stage tó fẹ́ dàmíra, tẹ́ bá fi kọ́ yẹn stop ẹ̀, wọ́n máa padà sí square one ni. Ó dẹ̀ lè jẹ́ gbà yẹn ni ìtẹ́ ọ̀run ṣí, tí ilẹ̀kùn ọ̀run ṣí, tí wọ́n fẹ́ wọlé ọ̀run, kì í ṣe fún ikú o. Nígbà yẹn ni wọ́n ṣe mú adùn òbò náà, mú adùn ọmú tí wọ́n mú lọ́wọ́. Nígbà yẹn lẹ́yìn máa pè wọ́n. Ìmí àwa máa pè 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 tí n bá rí, mi ò kí ń sọ o. Ẹni tó wà lórí òbò, ọkọ ìyàwó ẹ̀ fẹ́ fi call pè pa the extent pé àlè ń bínú. Ẹ̀yin àlè, ẹ má fọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ gbé ẹ̀mí ọkọ dúró, ẹ̀yin lẹ gbé ẹ̀mí ọkọ dúró, ẹ̀yin lẹ ń fún wọn láyọ̀, ẹ̀yin lẹ jẹ́ kó kúkú òjijì, ẹ̀yin lẹ jẹ́ káwọn òbí fojú sunkún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ. Ẹ má fọ́. Táwọn ìyàwó wọn bá ń fi call disturb wọn, ẹ gbé okó wọn sẹ́nu, kẹ́ máa fọwọ́ ra ẹpọ̀n wọn. Tó bá ti tíyàwó wọn bá ń béèrè a, kó máa sọ sí. Ọkùnrin tó bá ti lè tó bá gbé kọ̀, tó ti jẹ́ kó rí bí ìyàwó ṣe ń lálé òun, ah, ìjọ tó bá ti pọkọ ẹ̀ báyìí ni kó máa mú okó ọkọ ẹ̀ lọ́wọ́. Ẹ má fọ́ o. Ẹ má jẹ́ kán lé yín kí òkú àwọn ọkùnrin má lọ máa pọ̀ ní títì, torí ẹ̀yin lẹ ń fún wọn láyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀yin lẹ ń fún wọn láyọ̀, ẹ̀yin lẹ ń fi wọn lọ́kàn balẹ̀. Ẹ má fọ́, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ẹ̀yin ìyàwó ilé, ìyá yáàdì ni ẹ̀yin gọlẹ lóko, torí ẹ̀yin lẹ ń fún wọn láyọ̀. Ẹ̀yin ní kèrègbè ayọ̀ wọn, ẹ̀yin ní kèrègbè ayọ̀ wọn, ẹ̀yin ní ìdùnnú wọn. Ẹ má fọ́ fáwọn ìyàwó ilé tán fẹ́ máa fi call disrupt yín nígbà tẹ́ bá ti ń dóra yín lọ́wọ́. Ẹ má fọ́. Mi ní kẹ́ má ṣe show fún mi o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ pé àlè ló gbé ẹ̀mí ọkọ dúró o. Anyway, ilẹ̀ Danabit K2 Ẹ̀pẹ́ phase 2, ó sì ń tà ní 2.5. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ pè mí sórí +44 7404851234. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kí wọ́n stop ilẹ̀ yẹn, káwọn èèyàn tún wá máa bẹ̀ mí ẹ kí n jọ. Mi ì ní gbọ́ o, kó má dàbẹ̀ ni pé ẹ máa tún ní mo burú o. Ẹ má dẹ̀ gbàgbé oúnjẹ tí mo fẹ́ ṣe níjọ́ birthday mi fún àwọn arúgbó. Ìwọ tó bá fẹ́ support mi, o lè pè mí pé kí n bẹ́ẹ̀ add bí ẹnìkan tó pè mí sí, ó ní kí n bá àwọn add èèyàn méjì mọ́. Mi jẹ́ mọ̀ bí ó ti sanwó yẹn. O lè pè mí. 100 lèmi fẹ́ ṣe. Àwọn tó bá tẹ bá ti rí pé ó lé, kẹ́ mọ̀ pé àwọn èèyàn náà pè mí náà ní kí n add mọ́ 100 yẹn o. Oúnjẹ tó lè feed 300 máa wà ńlẹ̀. Ó lè wá díjọ́ yẹn kọ́ wá decide pé ó kí n fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, pé 100 tí mo fẹ́ ṣe yẹn, oúnjẹ tó lè feed 300 Tó lè feed 300 mo fẹ́ ṣe fún 100, but ó wá depend bó bá ṣe discretion táwọn èèyàn bá máa lò. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ káàárọ̀.